Yá, ẹ̀yin olólùfẹ́ mi, mo dé, mo dé. Èmi ọmọ yín náà ni, Ẹlẹ́yẹlé Global TV. Èmi náà ni, ṣàlàáfíà ni mo bá yín. Ẹ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Portable àti alàgbà tó ń pè ní òjíṣẹ́ Ọlọ́run, mi ò fẹ́ dárúkọ ẹni yẹn, but ó ṣeé ṣe kí ẹ̀yin olólùfẹ́ mi kọ̀ọ̀kan kẹ́ ẹ ti gbọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin pásítọ̀ yìí àti Portable. Portable tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀dọ́mọdé olórin tó ń kọrin hip hop tí gbogbo wa mọ̀ sí Portable, tó kọrin wàhálà, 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 wàhálà. Gbogbo wa àkúkú ní rí wàhálà lágbára Èdùmàrè. Wàhálà ó kéré ó tóbi kò ní tọ́ sẹ́nì kọ̀ọ̀kan yín lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí pátápátá nílé lóko lẹ́yìn odi, ẹ̀ kúkú ní rí wàhálà. Wàhálà ó kéré ó tóbi ni kò ní yà lọ́dẹ̀dẹ̀ yín. Yà, ọ̀rọ̀ lórí ọ̀dọ́mọkùnrin yìí òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí àti pásítọ̀ yìí. Yà, gbogbo àwọn èèyàn ń sọ wípé nǹkan tí Portable ṣe fún pásítọ̀ yìí ó kù díẹ̀ káàtó. Bó tiẹ̀ ti lè jẹ́ pé àwọn kan faramọ́ pé yes, nǹkan tó ṣe yẹn ó wà òkè tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká bá àṣàrán wí, ká dẹ̀ tún bá àṣàrán náà wí. Ní ojú tèmi fi wo ọ̀rọ̀ yìí, tí ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ bá fẹ́ gbà pẹ̀lú mi, àwọn méjèèjì ló lẹ́bi. Portable ó lẹ́bi, pásítọ̀ bákan náà ó lẹ́bi. Ẹ̀bi wọn wá rèé. Tí pásítọ̀ tó bá fẹ́ ṣe wàásù fún àwọn ènìyàn, tó fẹ́ jèrè ọkàn àwọn ènìyàn, èmi ò lòdì sí kí pásítọ̀ kó máa ṣe wàásù gẹ́gẹ́ bí iṣẹ́ tí Olúwa gbé fún wọn, gẹ́gẹ́ bí iṣẹ́ tí Olúwa fi rán wọn, kán jáde síta, kán máa ṣe wàásù káàkiri fún àwọn ènìyàn láti jèrè ọkàn wọn sí ọ̀dọ̀ Ọlọ́run. Yẹ nǹkan tí pásítọ̀ yìí ń ṣe kò tí ì burú jù, kò fẹ́ kí àwọn èèyàn parun ni, gẹ́gẹ́ bí Olúwa ṣe gbé iṣẹ́ ìránṣẹ́ lé wọn lọ́wọ́. Ibi tí pásítọ̀ yìí ti jẹ̀bi ní ọ̀dọ̀ ti tèmi, òun ni wípé pásítọ̀ yìí ò lẹ́tọ̀ọ́ bó ti lè wù kó mọ kó wọnú bísínẹ́sì èèyàn kan, no matter ohun tó bá ń ṣe nínú ibẹ̀, kò kàn sáyẹn. Kò lẹ́tọ̀ọ́ láti wọnú rẹ́sítọ́ràǹtì Portable lọ láti lọ máa ṣe wàásù fún wọn pé ẹ má mọtí mọ́, ẹ má ṣe gbá kan mọ́, ẹ má ṣàwo kan mọ́. Kò lẹ́tọ̀ọ́. Mi wá mọ̀ bóyá òfin gan go against ẹ̀, torí èèyàn kan ò ní wá sínú ṣọ́ọ̀ṣì tiẹ̀ náà kó máa wá sọ fún wípé pásítọ̀, gbogbo ìran tẹ̀ ń rí sáwọn èèyàn, ìran èké ni, gbogbo àdúrà tẹ̀ ń gbà fáwọn èèyàn, àdúrà òfo ni. Kó máa sọ bẹ́ẹ̀ fún pásítọ̀ lójú àwọn ọmọ ọ̀jọ́, àbí kó máa sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ ọ̀jọ́ lójú pásítọ̀ pé ẹ̀yin ọmọ ọ̀jọ́ yìí, ìran tí pásítọ̀ yìí ń rí sí yín, ìran èké ni o, kódà àdúrà tó ń gbà fún yín kò débì kankan. Mo rò pé tíwọ pásítọ̀ yìí náà tó bá wà nínú ṣọ́ọ̀ṣì ní àkókò yìí, inú ẹ̀ ò ní dùn. Kódà ó lè command àwọn ọmọ bodyguard ẹ, àwọn kwaya ẹ, àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ẹ pé kán lurú ẹ níbẹ̀, pé ẹ̀mí èṣù ló ń lò. Mo mọ̀ pé nǹkan tí ìwọ pásítọ̀ máa sọ nìyẹn. So tí ìwọ pásítọ̀ tó bá ti wá lè gbà kí èèyàn wọnú ṣọ́ọ̀ṣì ẹ wá kó máa wá sọ̀rọ̀ tó against ẹ, ìwọ náà ò lẹ́tọ̀ọ́ bákan náà láti wọnú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ọ̀ láti wọ inú iléeṣẹ́ oní iléeṣẹ́ láti lọ máa sọ̀rọ̀ sí àwọn tó wà ńbẹ̀. Tó o bá fẹ́ jẹ èrè ọkàn wọn, tó o bá fẹ́ gbà wọ́n là, tó o bá rí i pé ó pọn dandan fún ẹ, àwọn tó ń wọnú ibẹ̀ yẹn lọ, o fẹ́ jèrè ọkàn wọn, wáyé tó lè dúró dè wọ́n níta? Wọ́n sá máa ṣe tán bẹ̀, wọ́n máa jáde wá síta. Yà, èmi ò bá rí i pé ìgbà yẹn ni o ò bá ráyè máa bá wọn sọ̀rọ̀, o ò bá ráyè láti jẹ èrè ọkàn wọn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kó kan pásítọ̀ yìí lára, mo dẹ̀ fẹ́ kí ó kan Portable náà lára, kí ó lè rí ibi tóun náà ti ṣe mistake titi ẹ̀. Mo sì máa fún òun náà ní ẹ̀bi titi ẹ̀. Ẹ̀bi ti pásítọ̀ òun ni mò ń sọ fún. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, kó kan àwọn méjèèjì lára. Kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Bákan náà, kẹ́ follow mi lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti follow mi Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe lórí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, mo kí gbogbo yín bákan náà. Gbogbo ẹ̀yin tó kù náà tẹ́ ṣì ń wò mí tí ẹ ti subscribe, mo mọ̀ wípé ọkàn yín ń fò ni. Mo á ń fi àsìkò yìí, mo fi ń rán yín létí. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ẹ subscribe. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ẹ follow mi lórí YouTube. Kò ná yín lówó, kò já owó yín, kò ná yín ní nǹkan kan. Ọwọ́ tẹ́ fi tẹ subscribe yẹn, ẹ ní fọwọ́ náà gbọ́mọ sí lágbára Èdùmàrè. Yá, ẹ jẹ́ kí wá lọ sórí Portable fúnra rẹ̀. Portable, ẹ̀bi tí mo máa dá ìwọ ni wípé o ò bá má gbà pásítọ̀ yìí létí. Yà, o ní right, torí pé ní kíni, nínú restaurant ẹ ló ti wá bá ẹ. O ní right lóòótọ́, but gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, o ò bá sì fi ọ̀wọ̀ pé ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, o ò bá sì fi wọ arákùnrin yìí kó o kàn, ok, arákùnrin yìí, tẹ́ ẹ sọ́tó, ẹ jáde síta nínú iléeṣẹ́ mi. Instead tó fi gbá létí, o ò bá má gbá létí. Kò jẹ́ ẹ̀bi tí ìwọ Portable tó ní, torí iléeṣẹ́ ló ti wá bá ẹ lóòótọ́. O ní right láti ṣe anything tó bá ń wù ẹ́ fún un, but àwọn Yorùbá bọ̀, wọ́n ní ọmọ ọ̀dọ́ náà fi ọgbọ́n ṣe é. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó yé ẹ. Irú ẹ̀ tún lè ṣẹlẹ̀ ní ọjọ́ mi. Ìránṣẹ́ Ọlọ́run, èèyàn ò kí ń ṣíwọ́ lù wọ́n. Ó ṣe rere o, ó tún ṣe rere o, èèyàn ò kí ń ṣíwọ́ lu ìránṣẹ́ Ọlọ́run. Ńṣe ló bá tì jáde. Tó bá tẹ̀ rí pé agbára ò ka, o lè pè nínú àwọn tó wà nínú iléeṣẹ́ ńbẹ̀ tó ń bẹ̀ ṣiṣẹ́, o lè ní kọ́ bẹ́ẹ̀ tì jáde. Gbogbo ojú ayé á tó wípé o ní kó jáde nínú iléeṣẹ́ ẹni, kó má disturb ọrọ̀ ajé títí ẹ̀, torí ibi tí wọ́n ti ń jẹun nìyẹn. Òun náà níbi títí ẹ̀ náà tó ti ń jẹun. Táwọn tiẹ̀ náà bá bá ní ṣọ́ọ̀ṣì, ó mọ bó ṣe ń gba ìdá mẹ́wàá, ó mọ bó ṣe ń gbowó Sunday service, ó mọ bó ṣe ń gbowó building community, ó mọ bó ṣe ń gbowó wọ́n sá mọ oríṣiríṣi owó náà máa ń gbà ní ṣọ́ọ̀ṣì. Ọ̀tọ̀ lówó Sunday service, ọ̀tọ̀ lówó building, ọ̀tọ̀ lówó corporate, ọ̀tọ̀ lówó afẹ́rí pastor. Oríṣiríṣi owó náà ni wọ́n ń gbà ní ṣọ́ọ̀ṣì. Ó mọ bó ṣe ń gbowó títí ẹ̀ náà. Ọ̀nà títí ẹ̀ tí wọn náà ti ń gbà rí owó tiẹ̀ náà nìyẹn. Kò ní ẹ̀tọ́ láti wá disturb anybody ńbẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú lórí ọ̀rọ̀ títí ẹ̀, ó yẹ kó dúró dè wọ́n ta ni. Tán bá jáde tán, gbogbo nǹkan tó bá fẹ́ bá wọn sọ, á máa bá wọn sọ ń ta. So ẹ̀bi tí mo fún ìwọ Portable nìyẹn pé o ò bá má gbà létí, torí pé kí ni, òjíṣẹ́ Ọlọ́run ni. O ò bá sì fi ọ̀wọ̀ pé ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, o ò bá fi wọ̀ Portable. Ẹ̀bi tí mo dá ẹ nìyẹn. Àwọn kan sọ pé nǹkan tó ṣe dáa, àwọn kan ní nǹkan tó ṣe ò dáa. Gbogbo àwọn méjèèjì tí wọ́n sọ̀rọ̀ yìí, gbogbo wọn náà ni wọ́n right. Àwọn tó bá sọ pé o ṣe dáadáa, wọ́n right. Àwọn tó bá sọ pé o tún ṣe ó kù díẹ̀ káàtó, àwọn náà tún right. Ojú tó ní kálukú fi wo ọ̀tọ̀ọ̀tọ̀, but bí èmi ṣe wò ó, ò bá kàn ti alàgbà yìí jáde ni. Tó bá come to kó ti jáde pẹ̀lú full force, ti jáde pẹ̀lú full force. Ò bá má gbà létí, torí pé kí ni, ẹni Ọlọ́run tó jẹ́. Bóyá ó sọ dáadáa, bóyá kò sọ dáadáa, ìwà fi ìtókù lẹ̀ fọlọ́run. So kò jẹ́ ẹ̀bi tí mo fẹ́ dá ẹ, Portable. Pásítọ̀ náà, ẹ̀yin náà ẹ̀ lẹ́tọ̀ọ́ láti wọ inú iléeṣẹ́ oníléeṣẹ́ láti lọ máa píríṣì ìyìn rere ń bẹ̀, àfi tó bá jẹ́ pé òun ló gbà yín láàyè pé ẹ wá sí iléeṣẹ́ mi, ẹ wá píríṣì ọ̀rọ̀ Ọlọ́run fún wa ń bẹ̀. Ẹ̀hẹ́n, ìyẹn nìwọ pásítọ̀ ló láṣẹ láti wọnú iléeṣẹ́ oníléeṣẹ́ láti lọ máa ṣe wàásù. Ẹ ṣé gan, olólùfẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ lè bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ẹ bá mi share fídíò yìí kó kan Portable lára, kó lè kẹ́kọ̀ọ́ látara nǹkan tí mo sọ yìí. Ẹ bá mi share fídíò yìí kó lè kan pásítọ̀ yìí náà lára. Tó bá dijọ́ mi, èèyàn kì í tojú bọnú iléeṣẹ́ oníléeṣẹ́, òun ló yẹ kó rí ìgbà tí he. Ẹ ṣé gan, olólùfẹ́ mi. Kò jẹ́ bí a ṣe rí lórí ọ̀rọ̀ Portable. Tí a bá tún gbọ́ nǹkan míì tó tún tẹ̀yìn ẹ̀ yọ lórí ọ̀rọ̀ yìí, màá tún máa fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni etí tẹ fi ń gbọ́ mi ò ní di lágbára Èdùmàrè. Èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook. Ire o.